Ní kíni kí ló ṣẹlẹ̀ láti bo?
Ojú mi dáadáa ò dá mi mọ̀.
Ẹ mo ní láti bo, ẹ fẹ́ máa halẹ̀ mọ́ mi láti bo.
Iná ọgbà yóò dá mi mọ̀.
Ta ni ọ́?
Ó dá, màá sọ fún ẹ.
Ìmọ̀ yín kìíní ìmọ̀.
Ẹ kò sí wàhálà, màá gbé ẹ débẹ̀. Èmi ló ń pè ní Alex. Ikú ń bá ọmọ rin ọmọ òfúra.
Bàbá mi.
Bani bàbá ẹ.
Ẹ̀gbọ́n mi. Ìmọ̀ pé yín ni.
Tàlẹ̀ gbọ́n ẹ.
Ẹ máa ń gbókọ yín ni, ìmọ̀ pé yín ni.
Ìwọ ló ń gba commission tó ju commission lọ àbí?
Nígbà tí mo ń gbà ńlẹ̀ máa gbà ń gbòòrò. Nígbà tí mo
Èló ní commission tó yẹ kó máa gbà? Kó ṣe 5 bay ló yẹ kó máa gbà ni. Ìwọ wàá máa gba 10 bay.
10 bay lèmi máa ń gba, àwọn ọmọ tí mo ń fún wọn máa ń.
Kó tó dénú ọgbà yìí, ọtí píìpù obìnrin tí ó dẹ̀ sí kankan bẹ̀ kò ju 5 bay lọ. Ó wá ní wàhálà.
Ẹ plọ́ọ̀gì tèmi tó dáa ju tàwọn yòókù lọ.
Plọ́ọ̀gì tọ̀dọ̀ ẹ dáa.
Bẹ́ẹ̀ ni.
Why? Gbọ́dọ̀ ẹ kí tó pe àṣà fún ẹ, mo fẹ́ fún ẹ kìlọ̀. Àwọn ọmọ tó máa ń gbé kiri, tó máa ń gbé fọkùnrin, ìkọ́nù wọn ọmọ mi nì. Mi lè fẹ́ kó gbówó lórí ẹ̀ mọ́.
Òun bẹ́ẹ̀ sọ fún mi, ẹ̀ tó dẹ̀wò mẹ́ sọ fún mi.
Tèmi dùn.
Ẹ fẹ́ fọ́ sẹ́nu.
Mo fẹ́ fọ́ṣẹ́.
Tí bèbí ni máa ń fún mi ní tó pọ̀ jù. Mo ti gbọ́.
Wá insurance mo fẹ́ kó cover ẹ̀. Tó bá gbé fún mi ìdẹ̀ tó fẹ́ gbọ́ pé ò gbé fún anybody. So tí bá gbọ́ pé ò ní gbé fún anybody. O fẹ́ tọ́ bọ̀ mi lójú. Ó yá tọ́ bọ̀. Padà síta.